Ìgbà ni mo kọ́ ṣe kí n tó lè orin, bó ṣe bá kọ́dà, bó ṣe bá mẹ́ta o. Egungun lé mojúbà, òṣàjà mojúbà. Egungun lé mojúbà, òṣàjà mojúbà. Ìbá gbogbo àwọn tójú mi lọ nídèrè fújì. Ìbá bàbá mi Sáìdì Òṣùpá Olúfìmọ̀ àkókò má dàgbà múlẹ̀. Ìbá bàbá mi Táyé ẹ̀kọ́ ẹ̀sìn àpèsè ọ̀la bàbá ọlọ́rẹ́bù tó ń sọ ọba mi ló jẹ́ ní oṣé oṣé ọba tó ga jù wọlú fún mi láàyè àtàǹfààní. Ọlọ́run ló gbé mi dé ipò tí mo wáyé. Akọ́mọlé mi dúpẹ́ àtẹ̀dá tó ẹni tó ṣe lóore tí ó bá ti dúpẹ́ láyé kò dàbí olóṣà tó wá ń kó ní lẹ́rù lọ. Ọba tó gbé mi dé ipò tí mo wáyé, akọ́mọlé mi dúpẹ́ àtẹ̀dá. Wọ́n ní bó ṣaláwà wá Inspiration FM 100.5, òun ṣaláwà wá pẹ̀lú kábíyèsí àtàwọn ìjòyè tiwọn lọ́lọ́lọ́run wọ́n ti ń lọ sókè sí i. Mi ò ní wá wọ́n ti ìrìnlẹ̀ ayé bàbá mi ẹni wálẹ̀ lọ́lọ́lọ́run lókè o. Tí n bá rí yín o, wá jẹ́ pé ẹ kò òkun lọ. Tí n bá rí yín o, wá jẹ́ pé, tí n bá rí yín o, wá jẹ́ pé ẹ kò òkun lọ. Ló jẹ́ ní àṣà tí mo bá ń dá, orin tí mo bá ń kọ, tí n bá ń pèdè wa máa lọ́mọ orin ń pèdè o. Tí n bá ń pèdè wa máa lọ́mọ orin ń pèdè o. Tí n bá ń dáṣà wa máa lọ́mọ yẹn sọ̀rọ̀ o. Tí n bá ń dáṣà wa máa lọ́mọ yẹn dáṣà o. Bó mọ́ ṣe lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn, Àtàndá láyé fẹ́ gbọ́ o. Àtàndá, bó mọ́ ṣe lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn, Àtàndá láyé fẹ́ rí i. Ó gbọ́ pákọ́mọ lédè láyé ń sọ tán lórí ẹ̀bọ̀ra ni kò jọyọ̀ torí bá ti délẹ̀ tán. Mo kọ́ṣẹ́ mọṣẹ́ láti inú ìyá mi, lèmi wá fi lẹ́mù tí mo fi ń kọ fújì mi. Ló jẹ́ ní pọ́lọ́hún ò ṣe ètò fún mi lẹ́bùn. Ọlọ́run ò ṣe ètò fún mi lẹ́bùn orin. Ọlọ́run ò ṣe ètò fún mi lẹ́bùn. Bàbá lókè ò ṣe ètò fún mi lẹ́bùn orin. Torí pọ̀pọ̀ bẹ́ẹ̀ nílé ayé, ẹ̀bùn kí wọ́n jáde náà ni, ẹ̀bùn kan pààyàn náà ni, ṣùgbọ́n Ọlọ́run ò ṣe ètò fún mi lẹ́bùn. Ọlọ́run ò ṣe ètò fún mi lẹ́bùn. Ẹ̀yin ẹ máa wo kábíyèsí àti ìjòyè ní Inspiration FM, ẹ̀bùn sọ̀rọ̀ sọ̀rọ̀ náà ni, ṣùgbọ́n Ọlọ́run ò ṣe ètò fún wọn lẹ́bùn. Ọlọ́run ò ṣe ètò fún wọn lẹ́bùn tí wọn ló jẹ́ ní kékeré làkúkọ́ ń kọ́. Kékeré làkúkọ́ ń kọ́. Àkùkọ ń kọ́ lẹ́kùnlé ọ̀lẹ́ ò lè gbá pa. Bọ́lẹ̀ bá lè tiraka, bọ́lẹ̀ bá lè, bọ́lẹ̀ bá lè tiraka, ọ̀lẹ àkúgbòkú lọ. Bọ́lẹ̀ bá lè tiraka, ọ̀lẹ àkúgbòkú lọ.
Okú ohun.
Kódà kábíyèsí, ẹ rí i pé èyí interrupt ẹ, mi ì fẹ́ dá lọ́wọ́ kọ́.
Ẹ tí ì mix ẹ̀ sínú studio.
Tó bá jẹ́ pé ìwọ náà ni producer tó kàn gbọ́, o gbọ́rọ̀ báyìí, kí ló fẹ́ tó fẹ́ edit, kí ló tó fẹ́ edit?
Ọbẹ̀ lọ́mọ.
Ọlọ́run fún ọmọ ìlẹ́bùn.
Ohun ẹ̀ ò ní a. Ọdún mélòó ló ti bẹ̀rẹ̀ sí ní kọ fújì ẹ̀ yìí?
Ìgbà tí mo wà ní 15 years.
Tí o ti ní O ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tó ti gòkè nínú iṣẹ́ tí o yàn láàyò yìí, irú ẹni tí o kì í bí
Ló bẹ̀rẹ̀ sí kọ. O ti kí àwọn bíi méjì ní ìsìn.
Kí ni àjọṣepọ̀ tẹ́ ti ní pẹ̀lú wọn?
Mo lájọṣepọ̀ pẹ̀lú Alhaji Taye Currency. But mi lájọṣepọ̀ pẹ̀lú Alhaji Saheed Òṣùpá. Torí pé mi láǹfààní àti bá wọn pàdé rí.
O tí ì bá wọn pàdé rí.
Ẹ̀tọ́ ti bá bàbá Honorable pàdé báyìí.
Bẹ́ẹ̀.
Àwọn bẹ̀ sókè nàmbá ẹ, Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe okú oríire. Àwọn náà ń gbọ́ bàbá yìí nísìn. Alhaji Taye Currency, èèyàn mi dáadáa ní tí mo dẹ̀ fẹ́ràn. Ẹ náà pé ẹ̀bùn lélẹ̀, iṣẹ́ tí ẹ̀yàn láàyò kò ní parun. Agbára Elédùmarè. Mo jẹ́ ń sọ fáwọn àgbà fújì yìí ni pé àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n pèrèpèrè, á máa tì wọ́n sọ̀rọ̀.
Àwọn bẹ́ẹ̀ ni.
Ìwọ náà sọ̀rọ̀.
Ní táwa máa ń ṣe nu.
Nǹkan ṣe fúnra wa iná nìyẹn tí ẹ dákun, ẹ foríjì mi tó dàbí.